Bẹ́ẹ̀ ni, ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó, torí pé ọdọọdún báyìí láàárọ̀ rógbó, ọdọọdún báyìí náà làárọ̀ àwùsá, ọdọọdún báyìí náà la máa ń rọ́mọ òbí lórí àtẹ. Inú mi dùn, ayọ̀ mi kún, torí wípé ẹni bí ọkàn mi, ẹni bí ẹni mi ń ṣọjọ́ bí ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdọọdún náà ni. Àdúpẹ́ lọ́wọ́ àdániwáyé tó tún jẹ́ ká rọ́jọ́ òní o láyọ̀ àtàláfíà, ọba tí ò jẹ́ ká dẹni wọ́n tilẹ̀kùn mọ́nú yàrá tí mọ́ gbé yàrá wòran, ọba tí ò jẹ́ kí Olúbùkọ́lá Adélékè Àyàdégbọ́lá kò dẹni tí ń rè bẹ́ẹ̀ wò nílé ìwòsàn. Àdúpẹ́ lọ́wọ́ àdániwáyé o. Ọmọ èkúkú pẹ́ dàgbà, ọmọdé ọjọ́ náà ló ti dàgbà lónìí o, kò wá ní dàgbà yà láṣẹ Èdùmàrè. Gbogbo rere téèyàn ń gbélé ayé ṣe, Olúbùkọ́lá òun ló gbàyé ṣe láṣẹ Elédùmarè. Ọmọ aráyé mọ̀ nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ o. Ìbàdàn ni ọ́, Ìbàdàn tó mèsì tí ó gọ̀, ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá. Ìbàdàn béèrè o tó wọ̀ ni. Olúbùkọ́lá náà mò ń kí àyà wọn nílẹ̀ Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà mọ́dọ̀ apanàdà, ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Láṣẹ Elédùmarè, ó ti ṣọdún ọdún ní, mo kí ọlọ́dún ní tún kí ọ lẹ́ẹ̀mí.